Ló gbé orí
Àbíyèsí ló ṣe
Gbogbo èdè wa pẹ̀lú ló jẹ́ ọ̀dọ́ lọ́mọ. Wàá lù kò sómi sókè gbogbo èdè wa pẹ̀lú ló jẹ́ ọ̀dọ́ lọ́mọ. Òṣùpá sáyé ọmọdé ṣe ìlú ìdàgbọ̀ ìlú òun lọ́yọ̀. Sàyídì bọ́mọdé ṣe ìlú ìdàgbà ìlú òun lọ́yọ̀. Eléyìí kò fara ríro kò bá wàhálà wọn tó fara bá. Eléyìí kò fara ríro kò bá wàhálà. Èyí lọ́mọ àgbà bá wọlé ẹ̀múyẹ́rẹ́ wá. Ìyá mi àgbà wọlé ẹ̀múyẹ́rẹ́. Àwọn ọdún tì ní ẹ̀ṣá láti ìyá mi àgbà wọlé ẹ̀múyẹ́rẹ́.
Ìyá mi àgbà ẹ wọlé òṣèré wá. Ìyá mi àgbà ẹ wọlé òṣèré wá. Ẹ má lọ́dún sí mi ẹ ṣáná sí lẹ́yìn mi. Ìyá mi àgbà ẹ wọlé òṣèré wá.
Ìyá mi àgbà wọlé ẹ̀múyẹ́rẹ́ wá o. Ayé mi tó lòdì. Ìyá mi àgbà wọlé ẹ̀múyẹ́rẹ́. Ìyá bá lọ́dún tì ní ẹ̀ṣá láti ìyá mi àgbà wọlé ẹ̀múyẹ́rẹ́.
Ìyá mi àgbà ẹ wọlé.
Ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti ṣe ló ti máa gbé agenda ẹ̀ jáde pé ohun tó ṣe yìí kò dáa. Ó yàtọ̀ sí ẹni tó fi tọ́, ẹni tó fẹ̀jẹ̀ sínú tó ń tutọ́ funfun jáde. Ìyẹn kò dáa ní ọ̀rẹ́. Gbogbo bí ó ṣe wá, bí mo ṣe ń pè á ti tó ẹ̀mẹ́wàá. Bóyá mo pè fún yàn ni o, bóyá ó wá ṣeré fún mi ni o. Kí ni mo ní tí mo fẹ́ fún wọn ló máa sọ. Kì í ṣe pé iye báyìí ni òun fẹ́ gbà. Kí lẹ ní bàbá tẹ́ fẹ́ fún wọn? Wọ́n ní yìnyín kẹ́ni ó lè ṣe mí. Ó jẹ́ èèyàn kan tí ó dáa. Ìgbà tọ́rọ̀ tóun ti Pasuma ọ̀rẹ́ ẹ̀ ń lọ, mi ò bá sọ̀rọ̀ pé ẹ̀ẹ̀mejì pé ẹ̀yin méjèèjì lẹ ti ń dàgbà yìí. Tí a bá ní ká wò, mi ò ń sọjọ́ orí mi, but 60 ni mo fẹ́ ṣe. Gbogbo wa la ti dàgbà. Ìgbà tí ẹ ń wówó, ẹ lè máa fi ra yín. Ó ní bàbá, ọ̀rọ̀ yẹn ti wà ní òun náà ti pẹ́. Pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ọ̀rọ̀ yẹn ti parí.